Gbogbo ará Ọ̀yọ́ pátá la kí o, lọ́kùnrin, lóbìnrin, ọmọdé àtàgbàlagbà, a kí gbogbo yín. A fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ọba wa Abímbọ́lá Akeem Ẹlẹ́wù Ẹ̀tù one, His Royal Majesty Abímbọ́lá Akeem Ẹlẹ́wù Ẹ̀tù one. Wọ́n ṣe gudugudu méje pẹ̀lú àwa agbófinró gbogbo wa pátá, àti Àmọ̀tẹ́kùn àti civil defence, Nigerian Police, Àmọ̀tẹ́kùn, civil defence, hunter, gbogbo wa pátá la gbọ́ pé àwọn Fúlàní tí wọ́n ti òkè ọya wá, pàápàá jùlọ àwọn tí wọ́n lé ní òkè ọdẹ, wọ́n ti ń wọnú Ọ̀yọ́ o. Ìdí rèé tí kábíyèsí sí wa nídìí pé ká gbìyànjú ká wọnú igbó Akódúdú yẹn lọ. Àánú mi dẹ̀ dùn with our synergy with the Nigerian Civil Defence, the Nigerian Police, Nigerian Civil Defence, the Àmọ̀tẹ́kùn, the Àgbẹ̀kọ̀yàs and the hunters. A lọ síbẹ̀, inú wa dùn pé àwọn journalists, àwọn human rights àti àwọn journalists from dynasty wà pẹ̀lú wa láti cover gbogbo nǹkan tí à ń ṣe. Inú wa dùn púpọ̀. Gbogbo bí a ṣe rìn, a jọ rìnrìn náà papọ̀ yìí. Ìgbà tá a débì kan ní Akódúdú, a bá àwọn ọ̀daràn darandaran tí wọ́n ń pè ní darandaran, a bá wọn ńbẹ̀ o. Wọ́n fẹ́ rob àwọn èèyàn pẹ̀lú ọ̀kadà mẹ́ta, ṣùgbọ́n a rìn sásìkò yẹn, we were able to dislodge them. We were unable to arrest anybody because they left their cows and run away, so that we just dislodge them. After that, a tún rìn gbogbo inú igbó Akódúdú yẹn lọ lọ́tùn lósì. A délé ẹnìkan tí wọ́n ń pè ní Ọ̀kànlá. Wọ́n ló ṣẹ̀ṣẹ̀ wá láti òkè ọdẹ ni, ṣùgbọ́n a bá nílé o, kò sí níbẹ̀. So a máa rán àwọn tá a bá níbẹ̀, a rán wọn sí. We send them, we deliver to them, and they see the kind of formation we have, because all security apparatus within Ọ̀yọ́, àjọṣe papọ̀ ni. So lẹ́yìn rẹ̀, a lọ sí ibi tí wọ́n ń pè ní Mọ́gàjí, inú kaṣú, igbó kaṣú. We were there, we were able to move round, we saw where their settlement is, but síbẹ̀síbẹ̀, a gbàgbọ́ pé iṣẹ́ yìí náà sì ń tẹ̀síwájú. A ní dúró torí kókó orúkọ operation wa ní Operation Show Force. We have to let them know pé a sùn lọ o, we are still at alert. A fìgbà kan dúró, a tún máa tún gbìyànjú, torí pé ìdí tá à ń ṣe léyìí ni pé a fẹ́ kí àwọn Fúlàní darandaran kí wọ́n wọlé sí wa lára. Wọ́n ti dislodge wọn ní òkè ọ̀dẹ ní Kwara State. A wá rí i pé wọ́n ti ń wọlé sí Ọ̀yọ́. Kó má bàa di pé bóyá àgbàlejò ọ̀ràn, ọlọ́mọdé àgbàlejò ọ̀ràn. That is why we quickly move out láti make sure pé a lọ bá wọn. A dẹ̀ wá ń fàsìkò yìí, a fi ń rọ gbogbo àwọn èèyàn wa, àwọn baálẹ̀ baálẹ̀, aláwọ̀ aláwòrò, tó bá rí pé àwọn gbàlejò òjijì, they need to inform us in time so that at least we know what to do. Wọ́n lè gbàlejò, kò tó wá jálejò Fúlàní tó ń kó nǹkan tí wọ́n expect wọlé, torí pé inú igbó yìí ó jìnnà lódodo. Láti àárọ̀, látago láti tó 7, àṣẹ̀dọ̀ wọlé aago 4 ni. So a dẹ̀ gbìyànjú pé tọ́lọ́run bá ní ká máa ríran lọ́wọ́ láti make sure pé a jáde, a máa ṣe bóyá ẹ̀ẹ̀mejì, at least ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ kan. So a máa gbìyànjú láti make sure pé a fi àwọn igbó wa yìí sílẹ̀. Inú wa dẹ̀ dùn gbogbo báwọn èèyàn ṣe jáde sí wa. Gbogbo report tí wọ́n ń fún wa nígbà tá a débẹ̀, a sọ fún wọn kí wọ́n wá. Station police.